Olúgbọ́n ti Orílẹ̀ Ẹ̀gbọ́n nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó tún jẹ́ igbákejì alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì tún jẹ́ pé òun la lè pè ní alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn kábíyèsí Ọba Francis Alao, ó mà ti sọ̀rọ̀ lórí bí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, bó ṣe yẹ̀yẹ́ àwọn ọba lágbègbè Òkè Ògùn, tí kábíyèsí sì ní kì í ṣe pé dídákẹ́ táwọn dákẹ́ ó fi hàn yìí pé àwọn kò lè sọ̀rọ̀, tàbí bó jẹ́ wípé ẹ̀rù ń ba àwọn, tàbí bóyá ẹ̀rù Ọbásanjọ́ ń ba àwọn, ṣùgbọ́n tó ní àwọn ń retí àsìkò tí ìpàdé ìgbìmọ̀ lọ́balọ́ba yóò wáyé pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé, tó sì ní níbẹ̀ làwọn yóò ti fẹjọ́ Ọbásanjọ́ sùn àti lórí ìwà tó wù, táwọn yóò sì kéde ìgbésẹ̀ táwọn yóò gbé lórí ọ̀rọ̀ tó Ọbásanjọ́ sọ. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá ní ariwo ńlá sọ ní ilẹ̀ Yorùbá àti káàkiri Nàìjíríà nígbà tí Ọbásanjọ́ tó yẹ̀yẹ́ àwọn ọba agbègbè Òkè Ògùn, tó pariwo mọ́ wọn bí ìgbà tí olùkọ́ ń pariwo mọ́ ọmọléèwé pé kán dìde láti kí òun àti gómìnà Ṣèyí Mákindé, tó sì jẹ́ pé àṣà tó Ọbásanjọ́ dá lọ́jọ́ náà pé ẹ dìde, tó tún pariwo pé ẹ jókòó, ó ti di àṣà táwọn èèyàn fi ń ṣe ẹ̀yẹ káàkiri orí ẹ̀rọ ayélujára báyìí. Ṣá o, nínú ọ̀rọ̀ ẹ̀, Ọba Francis Alao tó jẹ́ igbákejì alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, tó tún jẹ́ bí adelé alága báyìí, ó ní kì í ṣe pé àwọn ń bẹ̀rù láti sọ̀rọ̀ tàbí bóyá pé àwọn ń bẹ̀rù Ọbásanjọ́. Ó ní ibi tí àwọn ń dúró dè láti sọ ọ̀rọ̀ òun ní lásìkò tí ìpàdé lọ́balọ́ba bá fẹ́ wáyé pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé. Ó ní níbẹ̀ làwọn yóò ti fi àìdùnnú àwọn hàn sí Mákindé, tí àwọn yóò sì fẹjọ́ Ọbásanjọ́ sùn, nítorí àwọn gbàgbọ́ pé Mákindé kì í ṣe arọ́bafín, ó máa ń pọ́n àwọn lé, táwọn náà sì máa ń pọ́n lé. Ṣùgbọ́n tán ní lẹ́yìn táwọn bá ti fi ṣe ìpàdé táwọn fẹjọ́ sùn Mákindé ni làwọn yóò wá fèsì sí ọ̀rọ̀ Ọbásanjọ́, ìyẹn ọ̀rọ̀ ẹ dìde ẹ jókòó, tí gbogbo ayé yóò sì mọ̀ pé àwọn ọba ilẹ̀ Yorùbá, pàápàá àwọn ọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn kì í ṣe ẹni àrífín.